Oníbèrè béèrè pé ṣé èèyàn lè fi àníyàn ẹni tó bímọ tí kò wá pa ẹran àkíkọ̀ fọmọ ńgbà yẹn tí kò rówó, pé ṣé ìgbà tó bá fẹ́ pa ẹran ọdún iléyá, ṣé ó lè fi àníyàn àkíkọ̀ àti ẹran àti ṣé ó lè fi àníyàn méjì pa ẹran níjọ́ iléyá?
Ìdáhùn ni pé wọ́n tó àwọn lè ṣe bẹ́ẹ̀, kò lè dàníyàn papọ̀ sóyè, kò gbéra wọn, kò gbéra wọn rárá. Sóyè wọn so that kí wọ́n tọ̀ nínú kó pa ìtọ́ wa ń ta náà, kó pa ẹran léyà tọ́lọ̀ ní kó lágbára ẹ̀, kó fi ṣẹran léyà tí àsìkò rẹ̀ wà ń ta. So wọ́n máa bá sì gbàdá kẹ́ tó sàrànṣe fún un, kó ra ẹran kó fi ṣe, kó fi pa ẹran, kó pa fún àkíkọ̀ tí ó láǹfààní àti pa tẹ́lẹ̀tẹ́lẹ̀ torí àìsówó lọ́wọ́ ẹ̀ sóyè tẹ́lẹ̀ kó ṣe ọ̀nà àbálá tó nínú